Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Talking about culture, talking about pé wọ́n kúnlẹ̀. We are not negating the fact that there is culture, but ṣe rí culture àti religion, òun ló fi ń bayé Nàìjíríà jẹ́.
Náà fi bá ó ti bayé ẹ̀jẹ̀ ni kété náà fi ó ti bayé.
Níbi tá a dé yìí. Culture wa àti religion, òun ló fi ń silence àwọn èèyàn, and that is why àwọn àgbààgbà wa, àwọn àáfàá, àwọn mọ́gàjì, àwọn pásítọ̀, òun ló ṣe ń wà accountable, ló ṣe fẹ́ wà accountable fún àwọn tó ń tẹ̀lé wọn because of culture, because of religion. Òun ló fi ń ba ayé àwọn èèyàn jẹ́, ló fi ń ba Nàìjíríà jẹ́. Pásítọ̀ àmà wòlíì àmà jíṣẹ́ fún odi ìyálé ilé pé àfi tóun bá bá a sùn. Wọ́n á dẹ̀ máa sọ pé wòlíì ni wọ́n, but tó bá sọ̀rọ̀, àwọn ní "Touch not my anointed", ó gbúdọ̀ sọ̀rọ̀ o. And that is what is killing us, because pé culture wọn nísìnyí pé wọ́n ti ní bó ṣe ń settle nǹkan láàrin ara wọn, does it now mean that nǹkan tó bá right, nǹkan tó bá tọ́, that we should not talk about it? Ṣẹ́rí, social media has come to stay and it will stay. Gone are the days tó yẹ kí wọ́n máa ṣe nǹkan, wọ́n á máa bò mọ́lẹ̀, àfi tí àwọn ẹbí yẹn fúnra wọn bá fẹ́ bò mọ́lẹ̀. But tó bá ti láwọn ò gbà, wọn ò gbà nìyẹn. Don't use culture to blindfold them. Don't use culture láti máa blackmail wọn. Ẹ má fi religion, ẹ má fi culture blackmail àwọn èèyàn mọ́.
Wọ́n máa fi harass wọn.
Yes, I love my culture. I'm a Yoruba woman. Wọn ò bí mi dá tí n bá fẹ́ bá àwọn ẹbí mi sọ̀rọ̀, mi ò lè bá bàbá mi tó kú sọ́run ìgbà tó wà wọn ò tiẹ̀ bí ẹ dání. But that does not mean pé ibi tó bá jẹ́ kí n ti sòótọ́ ọ̀rọ̀, my father will encourage me láti sọ̀rọ̀. That does not negate the culture. But ká máa sọ pé bó ṣe ń ṣe nìyẹn, bó ṣe ń ṣe, wọ́n máa kúnlẹ̀, wọ́n máa ṣe kíní, ah, ní kó máa kúnlẹ̀, fine, bó ṣe ń kúnlẹ̀ nìyẹn. But why are you now imposing it on them pé wọ́n gbọ́dọ̀ báwọn èèyàn sọ̀rọ̀? Why are you imposing it on them pé wọ́n gbọ́dọ̀ bọ́ ọlọ́pàá jà?
Bàbá rẹ̀ ò tiẹ̀ yá, bàbá tára ẹ̀ ò tiẹ̀ yá.
Bàbá tààrẹ ò yá. Ẹ jọ̀ọ́, ẹ má máa jẹ́ ká máa fi culture, ká má máa fi sentiment, ká má máa fi sí anything. Nǹkan tó ń pa wá kú lọ Nàìjíríà nìyẹn. Àwọn èèyàn máa ṣe nǹkan bàjẹ́ báyìí, ẹ dẹ̀ máa ní kíyàn máa sọ̀rọ̀ torí culture, torí religion, torí pé wọ́n jù ẹ lọ. Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà?
This one is not even about culture or about religion.
Ẹ káàárọ̀.
Ṣé religion táwọn
Mariam ní sùúrù, Mariam ní sùúrù. Ẹ káàárọ̀ gbogbo lé onílé, ẹ kú ṣé àná. Mo fẹ́ kí yín ni ṣe wà ókè, àwọn family ńkọ́ láti sinẹ́ ṣe wà ọ̀rá iṣẹ́ jí dáadáa. Ṣe rí àwọn Ìlọrin yẹn, ẹ jọ, èmi ò tí ì mọ̀ ṣé Yorùbá ni wọ́n ní àbáwúsá tó rọ̀rọ̀ ohun òye mi tó rọ̀ ya olórí burúkú ní ibẹ̀ yẹn. Ṣé Yorùbá ni wọ́n ní àbáwúsá? Lẹ́ni tí incident ṣẹlẹ̀ sí tẹ mọ́gàjí yẹn lọ́ fi ń finish ara wọn nílùú yẹn. Mọ́gàjí, mọ́gàjí, mọ́gàjí. Mi ò rò pé Yorùbá gan ń jẹ mọ́gàjí. Mi ò rò pé Yorùbá nílẹ̀ mọ́gàjí, àbí Yorùbá náà tún nílẹ̀ mọ́gàjí? Ká tètè máa kígbe láti ìsìn. Mọ́gàjí, èmi believe pọ́nná lórí ẹbí nìtumọ̀ mọ́gàjí, àbí kí ló ń pè? Nígbà tí incident ṣẹlẹ̀ séèyàn, tọmọ ẹ̀ kú, tẹ wá pè wọ́n, tẹ dá wọn kúnlẹ̀.
Má máa lo tọmọ ẹ̀ kú tí wọ́n pa ọmọ ẹ̀ kọ́ mi.
Ẹ tí wọ́n pa ọmọ ẹ̀, tó jẹ́ àwọn ìjọba ló pa ọmọ ẹ̀, àwọn ọlọ́pàá tó yẹ kó máa dáàbò bo aráàlú, tẹ́yìn mọ́gàjí rádaràda kọ́ wá pè wọ́n, tẹ́ ń wa ọ̀rọ̀ lé wọn lórí lẹ́ni tọ́mọ ẹ̀ sì kú tó sì mọ́ ọ̀nà ọmọ yẹn. Mo rò pé àwọn mọ́gàjí yẹn ò rí lé ibi táwọn woman yẹn ń gbé ni wọn ò ráwọn ọmọ méjì tí bọ̀bọ́ yẹn dà sílẹ̀.
Mọ́mí Àti ẹ̀ bá lu wọn ò bá lu mọ́gàjí nílẹ̀ Haúsá.
Méjì tí.
Èmi ò mọ ibi táwọn ti rí tiwọn. Ilẹ̀ Haúsá lèmi wà, wọn ò bá lu mọ́gàjí kankan.
Mọ́gàjí.
Àbí kò yẹ máa ń sìn ẹ̀sìn làwọn lè Mọ́gàjí ẹ̀sìn wọ́n ti fẹ̀sìn bà wọ́n jẹ́.
Mọ́gàjí. Ṣé báwọn mọ́gàjí ló fẹ́ gba 5,000?
Mọ́gàjí olórí burúkú o.
Ṣé báwọn mọ́gàjí Ṣé báwọn mọ́gàjí ló fẹ́ gba five million tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Ẹ̀rí ẹ̀sìn tí wọ́n gbé dání yẹn. Ẹlẹ́sìn tí wọ́n gbé dání yẹn.
Ẹja ṣe one by one now.
Láti sílẹ̀, àwọn mọ́gàjí kọ́ ló fẹ́ gba 5 million tẹ́lẹ̀ ni.
Ẹ
So 5 million
Àwọn náà nítorí pé wọ́n fún lówó yẹn, torí pé wọ́n fún ní owó yẹn, òun ló ṣe ń dùn ó ń dùn gan.
5 million tí wọ́n rí gbà táwọn fẹ́ lọ ná fáwọn ọmọ tí wọ́n yẹn, òun ló ń ta wọ́n lára yẹn o. Lẹ́wọ́n ń dárú àgbàlagbà bẹ́ẹ̀ yẹn kúnlẹ̀ tó ti bímọ, tó lọ́mọ ọmọ àtọkọ ẹ̀.
Ẹ wá lẹ́yìn mọ́gàjì, kò ní dá fẹ́yìn mọ́gàjì yẹn. Ẹ̀sìn tó ti fi brainwash gbogbo everybody ní Nàìjíríà yẹn, ẹ̀sìn yẹn ó sì máa bà nǹkan jẹ́ ju báyìí lọ.
Ẹ̀sìn yẹn dẹ̀ ló ẹ̀sìn yẹn ló generate poverty.
Òun ni ó sì máa bà nǹkan jẹ́ ju báyìí lọ, tó jẹ́ pé ọmọ tó yẹ kó lọ sí school, àwọn ọmọ tó yẹ kó lọ sí school, ọmọ kéékèèké, ẹ ti máa kó wọn lọ lé kéwú olórí burúkú kan.
Òun ni o.
Ṣé ní Saudi ṣọ́ ń kọ́ ọmọ lọ lé kéwú riyẹriyẹ, ṣọ́ ń di òṣùká lé wọn lórí? Ha! Saudi tó jẹ́ pé tẹ bá dé báyìí, wọ́n ń dán gbinrin ni, àwọn ìyàwó wọn kì í ṣiṣẹ́, wọ́n máa dán, tó máa lo glasses tó dá sójú, tó tára wọn máa dán, tó máa lo perfume gidi. Ẹ̀yin máa kó jàlùbábà rọ́ sí wọn lórí, gbogbo abíyá máa rùn, gbogbo ara máa rùn.
Wọ́n wá fẹ́yàwó jọ, wọ́n fẹ́yàwó méje mẹ́jọ.
Ẹ sínú room to room, a máa sògì, a máa ṣẹ̀kọ́, àwọn ọmọ ò ní lọ school, wọ́n máa ti wé.
bímọ
Room kọ́ o, ilé alámọ̀ ni o. Room kọ́ o, ilé alámọ̀, ilé ògiri àlàpà ni o, ilé ògiri àlàpà. Tẹ bá wọ àdúgbò, àwọn àdúgbò bíi tán ń bímọ jọ sí, ẹ̀rọ náà bà yín.
Ẹ má bínú sà, Prince Labi. Prince Labi.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Prince Labi, baby Yinka, ẹ má bínú mà.
Mo ń gbọ́ yín, Mo ń gbọ́ yín.
Ṣẹ́rí èmi Èmi tiẹ̀ fẹ́ bẹ̀ gbogbo ilé, ẹ má jẹ́ ká lọ dá, ẹ má yẹ ká lọ dá route, ẹ má yẹ ká lọ dá route. Àti mùsùlùmí àti Christian àti ẹlẹ́sìn àbáláyé, we are all one. Ẹ get? Àti Yorùbá àtàwùsá àti Igbo, we are all one. Ẹ get? So ọ̀rọ̀ ẹ̀sìn òun kọ́, ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ anything òun kọ́. We are talking about human rights. À ń sọ̀rọ̀ nípa ènìyàn tí ọmọ ẹ̀, tí ẹ pa ọmọ ẹ̀, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé wọ́n pa ọmọ yìí ni, tí ẹ lójú, tẹ́ ẹ létí, tẹ́ ẹ ń gbọ́, tẹ́ ẹ dẹ̀ ń rí, ẹ̀ ń rí news, ẹ̀ ń rí gbogbo ẹ̀. Now irú nǹkan bẹ́ẹ̀ yẹn wá ṣẹlẹ̀, ẹni yẹn wá ké gbàǹjarè síta, àwọn èèyàn wá dìde tì í, ẹ wá sọ́mọ̀ nírú ẹni bẹ́ẹ̀ yẹn sí palace, ẹ wá ní ẹ jẹ mọ́gàjì, ẹ wá ń sọrú. Even Emir of Ìlọrin, kábíyèsí bàbá o, ó ń wá justice lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí bàbá yẹn gan sọ, ó fi hàn wípé ó ń wá justice. Á ń bọ̀sibọ́ sí ìwọ tó wá jẹ́ mọ́gàjì, ó wá pé bàbá yẹn, wá ní kó kúnlẹ̀. Ìtara 5 million tí wọ́n rí sọ s'account ẹ yẹn, ṣé ká sọ pé yẹn ló fi ń react ni? Ṣé ká níyẹn ló fi ń react? No, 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 no. Ó eléyìí is a bad one, is a bad wọ́n pa ọmọ èèyàn.
Onílé, mo accept nǹkan tẹ́ sọ
Onílé o.
Yes sir.
Kí ló ṣe fọ́tò bó ṣọ́ fídíò fọ́tò tó send sí mi?
Onílé, mo accept nǹkan tẹ́ sọ ibẹ̀, kínní náà wà ní under ìsìn, ó wà ní under ìsìn táwọn èèyàn ń ṣe.
Bọ́dá láti àní kíní nìyẹn sẹ́.
Ẹ máa gbọ́, tó bá yẹ pé tó bá ṣe
Ọlátúnjí nìyẹn sẹ́. Bọ́dá mi.
Ìyàtọ̀ onílé tó jẹ́ pé tó bá ṣe ìyàtọ̀, wọ́n máa sá sí under ìsìn ni wọ́n máa ní.
Ẹdún náà, ẹjọ́ ẹ hold on. Nígbà tó jẹ́ Ọlátúnjí, ṣé ó wá ń sọ fún mi pé Ọlátúnjí pokùnso ni àbí kí ló fa okùn? Kò yé mi. Ẹ lá
You sir.
Àti ó ṣé kò tí yé Scenario tó play yẹn lọ láti ní onílé bá wọn mú dání, 'cause wọ́n fẹ́ wá play another one sí
Thank you sir. Now Now ẹ jẹ́ kí n ṣàlàyé.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Onílé ọ̀dọ̀, ẹjọ́ ọ̀dọ̀.
Onílé bíi
Ò ní lè lọ sọ̀rọ̀ síta. Tó bá sọ̀rọ̀ síta, wọ́n máa bẹ̀rẹ̀ sí tọ́ṣù ẹ̀. Pásítọ̀ máa lọ káwọn tọ́ọ̀gì, wọ́n máa tọ́ṣù ẹ̀. Bójá àfáà náà ni, all the same thing náà ni.
Kó yẹ yín dáadáa. Sẹ́rí bàtà bọ̀ yẹn ti kú sí wọn lọ́wọ́ yẹn. Tí àtọ̀ plan yẹn tó fẹ́ pa yẹn, wọ́n wá act yẹn tó fẹ́ pa yẹn, wọ́n ti act ẹ̀ sílẹ̀. Wọ́n yà sí picture sẹ́yìn ti pé nǹkan tó ikú ti kú nìyẹn.
Aṣọ tó tọ́ so mọ́ Ọlọ́run yìí ò lè pokùnso.
Exactly, ìyẹn ní èkejì tí wọ́n tún sọ pé aṣọ yẹn blade lọ ti yá, tí wọ́n bá yẹ pọ́n ya aṣọ ni kò ní straight báyẹn. Ṣé gbogbo nǹkan tó ti sọ lórí sóyè, wọ́n wo sóyè, wọ́n ti wá wò pé ah, ibi àwọn loophole àwọn yẹn, ibi tí wọ́n ti mess up yẹn, wọ́n pé ah, ìwọ ilé òsè pamọ́ o. Àwọn fẹ́ bring another irọ́ mi jáde. Mo understand really really báyìí. Wọ́n fẹ́ bring àwọn iṣẹ́ yìí, game lè tán play gan nísìnyí, acting tán láti tó sọ àwọn ní Yorùbá mi yìí yẹn, tó sọ àwọn ní tíátà kìíní yẹn, eléyìí máa work ní ìsìn ẹ̀mí kọ eléyìí kọ́ gbé wá tẹ́lẹ̀. Tó bá gbé mi ìdè náà nísìnyí, wọ́n máa gbé pàdé àwọn. Ok, wá ìtẹ́gbẹ́ wá tẹ́lẹ̀, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ìwù mi nítorí pé ilé ìfẹ́ tó pa ọkọ Ní kí àwọn kan lè nà ilé kan òun làwọn náà ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ọ̀dà sáwọn ilé ìbọn yìí omi ìpín kan máa pè fún. So wọ́n kàn lè sọ̀rọ̀ yẹ pẹ̀lú ẹni pé wọ́n tó kọ́ pa sílẹ̀ lílé yìí o, kan tó fẹ́ mọ́ gbé mi wá o, bọ̀ wọ́n gbọ́dọ̀ fún bọ́ òun bẹ̀rẹ̀ kẹtẹ. So tó ṣẹlẹ̀ nìyẹn tó fast wọn tó fẹ́ plan another game wípé eléyìí wọ́n káwọn bá parí ilé àìṣe ti já already. Wọ́n wo sóyún, wọ́n jókòó sílẹ̀, wọ́n wò báyìí pé wọ́n fi ń píkà àwọn kan tán plan tó fẹ́ plan.
All right, ẹ ṣe.
Yeah.
Ah, ó ga ọ.
Yes, my network mi ti bet. Okay.
Mo ń gbọ́ ẹ̀, sọ̀rọ̀.
Sir, network mi ti better báyìí. Mo gbọ́ tẹ ní ọ̀rọ̀ yẹn ò yé yín tẹ́lẹ̀, but mo rí páwọn èèyàn ti bá mi shed more light.
Ìjẹ́ ó ṣẹ̀yẹ mi.
Bọ́dà láti nǹkan tó ṣẹlẹ̀ ó ti yé yín, all right.
Ó yá, sọ̀rọ̀.
So Ìyẹn ni mo fi sọ wípé tí bá send, okay.
sọ̀rọ̀.
Ṣẹ́rí kíní àwọn fọ́tò yìí, ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ nígbà tí wọ́n parọ́ wípé ó pokùnso ni nínú cell, pé ó kúnlẹ̀ ó pokùnso. Wọ́n ti act gbogbo ẹ̀, wọ́n ti yà á. Now I can tell you, sir, the last paragraph of the autopsy result, ó quote wípé no traces of wípé bọ̀bọ́ yẹn hang ara ẹ̀. The autopsy result, ó state wípé bọ̀bọ́ yẹn ò hang ara ẹ̀.
Ìwọ ti rí?
They have the autopsy result with ẹsà, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ, ẹ jẹ́ máa sọ̀rọ̀ mi lọ.
Ṣé wọ́n ti rí?
They saw it wípé result yẹn ti sọ síbẹ̀ wípé kò sọ wípé ó hang ara ẹ̀. Wọ́n wá fẹ́ change narrative yẹn sí wípé ó ní high blood pressure, wípé high blood pressure ló pa, heart attack ló pa, nǹkan kan bí bẹ́ẹ̀ yẹn. Now àwọn fọ́tò eléyìí tán ti yà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí, wọ́n wá fẹ́ clean ẹ̀ kúrò nílẹ̀ pátápátá in order for them to be able to push the narrative of the new thing tí àwọn ń push yìí. Meanwhile, èmi ti source fáwọn videos yìí àtàwọn photos yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti ní i lọ́wọ́. So ìgbà tí mo ti gbọ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní push narrative wípé ẹ ṣé wọn mọ̀ wípé high blood pressure, heart attack, ó ní heart attack nínú kinní ni, lèmi fi ní well done, Ọlọ́run ti bá mi mú yín wá, á dà fún yín. Èmi kàn keep àwọn eléyìí. Bí ẹjọ́ yẹn ṣe wọ kóòtù yẹn, èmi ń dúró de ìgbà tí wọ́n máa sọ wípé wọ́n nídìí àwọn evidences tí ó bá wà ńlẹ̀, àwa print, àwa kó fún lọ́ọ̀yà wípé lọ́ọ̀yà, ẹ gbà, ara evidence rẹ̀, ó yẹ wá lọ present ẹ̀ ní court. So by then, ẹ̀yin tẹ́ ti sọ wípé kò pokùnso, wípé high blood ló pa, ẹ dẹ̀ ti ya aṣọ ẹ̀, ti so mọ́ lọ́rùn nínú cell yín dẹ̀ nìyẹn. How come this video is now coming up now? Níbo lẹ ti rí i? Kí ló ṣẹlẹ̀? Ibẹ̀ lápá yẹn ò bá ti jábọ́ lẹ níwọ̀n ò bá ti má ní nǹkan kan tó fẹ́ sọ mọ́. But bá a ṣe ní ká gbé jáde yìí náà, wọ́n sì lè padà. Ẹ mọ̀ wípé wọ́n ti pè wọ́n ní ilé ẹjọ́ ń sìn pé kán wá sọ tẹnu wọn, but wọ́n ti serve wọn níwèé. Bọ́n ṣe ti ń gbọ́ wa báyìí nísìn, wọ́n lè ti sáré lọ sọ wípé, ah, àwọn people yìí ti já, wọ́n ti já ọgbọ́n yẹn o, ẹ jẹ́ ká tún lọ wá míì. Wọ́n á tún wọ́gbọ́n míì jáde. But ká ní wọn ọ̀rọ̀ gbọ́n yẹn já, tó bá present nǹkan tán ní lọ́wọ́, tó ń sọ wípé high blood pressure yẹn ló pa àbí heart attack ló pa, nǹkan kan wípé kò pokùnso, tá a bá fún wọn lélẹ́yìí, ó yá, ńbo lẹ ti wá rí eléyìí? By then àwa mọ nǹkan tán tún fẹ́ sọ. Kò no go area. Ẹ mọ nǹkan tán ń pè ní last card check up, tó máa ń play what game, ìwọ̀n òun ni kò bá jẹ́. But as it is nísìn, lẹ́yìn tá a fún wọn pick two, tán ti pick two báyìí sìn, game what yẹn tún ti continue, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní play lọ nìyẹn. But kò sí bọ́n ṣe lè sáré tó. Ẹ máa òun náà ni ẹni sùúrù, Prince Labi. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Kò sí bọ́n ṣe lè sáré tó, kò sí bọ́n ṣe lè rìn tó, wàláì, iná ilé lọmọ ẹranko wọn máa yá gbẹ̀yìn. Ṣe rí lórí case eléyìí o, kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò dẹ̀ lè kò lè kò lè kò lè fún wa ní much stress bíi ti Mohbad, because àwọn eléyìí ń lẹ́nìí ni wọn ọ̀gbọ́n, wọ́n ń lẹ́nìí ni, lẹ́nà ni wọ́n. Thank you, sir.
All right.
Yeah, Onílé, thank you, thank you. Cherry, I believe lawyer ti rí àwọn nǹkan kan ahead too, because ọjọ́ tí a lọ bẹ̀, wọn ò mọ̀ pé lọ́ọ̀yà ni, wọn ò mọ̀ pé ẹ jọ̀ọ́, ta nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ má bá mú tẹ bá ń wọlé, ẹ jọ̀ọ́. Alájà, alájà, alájà ni. So wọn ò mọ̀ pé, àwọn tí mọ̀ pé lọ́ọ̀yà wa ni lọ́ọ̀yà yẹn.
So àwọn kan ṣe bíi pé àwọn lọ make enquiry kan bẹ́ẹ̀ ni àwọn deep information, you understand, ti fall sí lọ́wọ́, and àwọn kan wà jẹ́ pé I can't come here to disclose as well, you understand, and the lawyer is keeping.
Hi, good morning.
So this one is an additional to what we have on ground and to the ẹjọ́ bá mú ìtẹ́ bá wọlé ẹjọ́.
She's going to I will shower her.
Ẹjọ́ bá mú ìtẹ́ bá wọlé ẹjọ́.
So maybe by the time, maybe we can't.
So this one is an additional to what we have on ground. We are not discussing anything. Iṣẹ́ ń lọ ní background as well. Simultaneously, we are putting out all our antenna to make sure that the connection is covalent bond tí ò ní já láéláéláé. So I want everybody to keep the finger crossed. We are on top of the game. Ọlọ́run máa ràn wá lọ́wọ́.
Mr. Samson. Mr. Samson ṣẹwà. Mr. Samson.
Ohun tó ń ṣe, wọ́n kàn ń gbìyànjú náà ni. Ṣóyè yín ẹ̀, kò sí bó ṣe lè ṣe tó, òtítọ́ náà ló máa lékè irọ́. So gbogbo àwọn atrocity, gbogbo orí àwọn tó ti pa sẹ́yìn ló máa dúró ti ọ̀gbẹ́ni wa yìí tá a máa fi rójú tu ọ̀rọ̀ ẹ̀gbẹ́ mi wò pé ṣé kò need kí bóyá sensitization kó wáyé, bóyá àwọn bíi media station méjì tàbí mẹ́ta, so that irú àwọn tó bá nírú ọ̀rọ̀ bí báyìí náà wá lè come up, ṣe understand? So àwọn awó á lè ya púpọ̀, because táwó bá pọ̀ tó ya, ó máa ń jẹ́ kọ́rọ̀ ọdún dáadáa. Ìmọ̀ gbọ́dọ̀ téèyàn bá pọ̀ tó tọ̀ sójú kan náà, ó máa ń jẹ́ kí ìtọ̀ ó yáwóyáwó. Bóyá kí sensitization kó wà káàkiri, bóyá three reputable stations nílọrin, ṣe understand? Ẹ̀hẹ́, so ara àwọn míì náà tó máa dìde wá, nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi náà, nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi náà. So ọlọ́pàá gan ò ní ojú á tì wọ́n finally. So bẹ́ẹ̀ mi ṣe rí sí ìyẹn nìyẹn. Ẹ adẹ́kù àná, Ọlọ́run á gba gbogbo ògo.
Ẹ kú iṣẹ́ àná.
Ẹ á mú adélẹ̀ lérí.
Ẹ kú
Ojú á ti gbogbo àwọn ọlọ̀tẹ̀, ṣe gbọ́?
Mo ń
Ojú á ti gbogbo àwọn ọlọ̀tẹ̀.
Mo ní ẹ kú dìde àná.
Ẹ àwa nìyẹn, it is well. Yes sir.
A ní fi ilé ìgbà àdẹ̀tọ́ fúnra wa lágbára.
It is well. Àmín, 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 àmín. So nǹkan tí mo rí sí nìyẹn, ṣe understand?
Ah. Yeah. Yeah. Ah. Ah.
Ah, kí ló dé ten stretch tó eléyìí?
Onílé Àkúrẹ́ àná, God bless you.
Oṣù mọ́jú ni láti sílẹ̀.
Mo ń jọlá Olúwa.
Ẹ ṣé, God bless you.
Ẹ̀ mà ẹ káàsán mà.
Báwa ni iṣẹ́ ìpẹ́dé Sango?
Ó ti mọ́ wa lára.
Náà ṣe ń padà lọ Ìbàdàn báyìí ni.
Oh yes, you said so pé ní ilẹ̀ máa move. That's true. Ọlọ́run aṣọ yín dán láyọ̀ àtàlàáfíà mà.
Ok, ṣáàyìn náà wà níbi conference lánàá.
Hello sir.
Ṣáàyìn náà wà níbi conference lánàá.
Mo wà ń bẹ̀. I was there.
Ẹ kú Ẹ kú dìde.
I was in the court too. Mo lọ sí court gan náà. Ọ̀gbà tó pẹ́ ká tó ṣe tán lálẹ́ àná yẹn, mo wò pé mi ò ní lè lọ mọ́. So mo wá fi lọ sùn síbì kan, mo ṣe ń padà lọ sí Ìbàdàn báyìí.
Ah, ẹ kú dìde. Ẹ kú dìde. Ẹ pẹ̀lẹ́. Ẹ sọ̀rọ̀. Ẹlẹ́dẹ̀ kú adúró ti orí adúró ti Yomi Fábíyì. Akó àdúró ti Yomi Fábíyì. And now that is that about that lọ́dọ̀ kìíní ẹ jẹ́ á move sí ọ̀dọ̀ ìyá Mohbad. Ẹ gbọ́ nǹkan tó sọ lánàá.
Máa faṣọ ààrẹ ẹ̀yà, kí ló fẹ́ ṣe fún mi? Kò sọ ọlọ́pàá ẹ̀ tó fẹ́ mú mi torí pé òun parọ́.
Ọmọ ẹ wà níbi tó wà. Ó ní ọmọ kan náà, ó ní ọmọ kan ló bí Mùsùlùmí bí abẹ́ ọmọ 100 ló bí ni. Torí tó bá bẹ̀rẹ̀ sí tí kan bá bẹ̀rẹ̀ sí ṣọ́kún ṣọ́kún ṣọ́kún, ó máa kú bí méjì.
5 million.
Ó parọ́ mọ́ ọmọ ọlọ́mọ, ó tún bọ́ síta ìgbà tàbí láti conference, ó tún wá parọ́ tó dẹ̀ mú òtítọ́. Wọ́n dẹ̀ ń dáwó fún ọjà ń gbà. Gbogbo sídòsì náà gbà lọ́wọ́ yín, kí ló fi ṣe? Ṣe fi lọ yẹ́yìn Mohbad padà ní abẹ́ fi lọ ra pósí? Justice tẹ̀ ń wá láti jọjọ́ ìtàn dáwó fún ẹ tó ń gbà, ṣé o ti rí justice yẹn pẹ̀lú ọ̀rọ̀ tó ń pa? Wọ́n ní kò ṣe DNA, ò ṣe. Ìwọ̀n Nàìjíríà ṣé bá bí amọ̀lẹ́yìn náà.